Amòfin Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ, nígbà tí ó ń polongo ìbò ní ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta, ni ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn aráàlú láti túyáyá túyàyá jáde lọ dìbò fún ara rẹ̀ pẹ̀lú àwọn adíje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ìyẹn ẹgbẹ́ òṣèlú ADC, fún ipò aṣòfin ní ìpínlẹ̀, pẹ̀lú Mickey Kazeem ti ẹgbẹ́ òṣèlú Allied Peoples Movement (APM) fún ipò aṣojú-ṣòfin. Ó ṣe lálàyé wípé ẹgbẹ́ òṣèlú ADC àti APM ni wọ́n jẹ́ ọ̀kan náà o, tí ó sì wáá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn aráàlú láti dìbò fún Mickey Kazeem ti ẹgbẹ́ òṣèlú APM lọ́jọ́ Sátidé, ọjọ́ 25 oṣù tá a wà nínú rẹ̀ yìí, àti fún òun tìkálára rẹ̀, ìyún Ọ̀tẹ́gbẹ̀yẹ ti ẹgbẹ́ òṣèlú ADC, nínú ètò ìdìbò sí ipò gómìnà léyìí tí yóò wáyé lọ́jọ́ Sátidé, ọjọ́ 11 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀.
Ìyapa ò sí rárá o, ìyapa ò sí nínú ẹgbẹ́ wa o. Ìkúnlẹ̀ Àmọ̀sùn àwọn ṣe o.
Ọ̀tẹ́gbẹ̀yẹ pẹ̀lú Mickey Kazeem ti ẹgbẹ́ òṣèlú APM ni wọ́n ṣe àbẹ̀wò sí àwọn wọ́ọ̀dù káàkiri ní ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta tí lára rẹ̀ jẹ́ wọ́ọ̀dù kẹfà ìyún ti Ìtòkò, wọ́ọ̀dù 14 ti Omidá, wọ́ọ̀dù 15 ti Oníkólóbó, wọ́ọ̀dù 13 ti Ìgbórè, wọ́ọ̀dù 12 ti Ṣàpọ́n àti wọ́ọ̀dù 10 ní Ṣódẹkẹ́ pẹ̀lú àwọn mìíràn ní ìjọba ìbílẹ̀ náà. Àwọn olùdìbò ní ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta ní ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta tí lára wọn jẹ́ àwọn ará Ìgèdè, àwọn Haúsá pẹ̀lú àwọn Ìgbò ni wọ́n fìmọ̀ ṣọ̀kan láti sọ ọ́ di mímọ̀ wípé àwọn yóò dìbò fún ẹgbẹ́ òṣèlú ADC nínú ètò ìdìbò sí ipò gómìnà léyìí tí ó ń bọ̀ lọ́nà.